Lórí ọ̀rọ̀ niqab tá a sọ̀rọ̀ ẹ̀, mo rí fídíò àáfàá kan tí mo bá fẹ́ fi dá ìdá wípé ọ̀rọ̀ tó ń sọ onígbéraga òṣè kìnìkan kìnìkan, màá kàn bọ́ síta, màá máa fèsì akọ, èsì akọ tí màá dẹ̀ máa fà, tí màá máa fèsì, á wá jẹ́ ká miss point gangan tó yẹ ká dìmú. Á tún wá sọ mí di àwọn tí mò ń bú wípé wọ́n fi Islam ṣe fracas, àti wípé á mú mi kọlu àwọn tí ò yẹ kí n kọlù. So I will avoid the àwọn ọ̀rọ̀ tí àwọn gan sọ tí ò yẹ kó ti ẹnu mùsùlùmí jáde, tí ò yẹ kí ó ti ẹnu àáfà tí ó bá bọ̀wọ̀ fún obìnrin àbí ìyàwó rẹ̀ ńlé, tí ò yẹ kó sọ jáde. Èmi bọ̀wọ̀ fọkọ tèmi, so mi ò ní bú ọkọ ọlọ́kọ. Èyàn àáfà pupa tó sọ̀rọ̀ ni ìyẹn bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká wá lọ sí orí ọ̀rọ̀ niqab. Etí tí àáfà yẹn fi gbọ́rọ̀ mi, etí wípé báwo ni Mẹ́wọ̀ọ́láká ṣe máa sọ̀rọ̀ báyìí, kí ló ń mì, ṣó ń bú àwọn oníniqab ni? Òun ni wọ́n ṣe rí gbogbo àṣìṣe tèmi ò tiẹ̀ rí, àti àṣìsọ, Ọlọ́run má jẹ́ àṣìsọ, àti àgbékalẹ̀ tí èmi gan tó jẹ́ wípé àníyàn ṣàmọ̀ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe láyè yìí, Ọlọ́run máa sọ wípé àníyàn ṣe kókó, tí ò ní ṣe pẹ̀lú àníyàn tèmi gangan gangan rárá, tó ń mú gbogbo àléébù rẹ̀ jáde. Mo wá gbé lọ nígbà tí mo rí fídíò yẹn tínú bí mi, mo gbé lọ bọ́kọ mi. Ọkọ èmi àtọkọ mi wá jókòó, àwa na analyse ẹ̀. Ọkọ mi wá wò wípé ó wá jẹ́ kí n mọ̀ wípé ní àwọn apá bí, apá bí, apá bí, ohun ẹ̀ le díẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kán ṣì ẹ̀ gbọ́. Islam ò dẹ̀ gbà bẹ́ẹ̀, nítorí pé lọ́dọ̀ ẹlòmíì àdàbẹ̀ ni pòun tàbùkù bá niqab ni. Ó wá ní kí n bọ́ síta fún àgbọ́yé àti àtúnṣe. Number one, lóòótọ́ mo dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ mi. Bí Ọlọ́run ṣe pọ́n niqab lé, aṣọ yìí, aṣọ àpọ́nlé, kódà àwọn tó bá ń wọ̀ wọ́n ní ládàá tiwọn lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ gbọ́ mi? Aṣọ tí ó yẹ kí tá a bá rí tí obìnrin tó bá wọ̀, ọ̀wọ̀ tá a tún máa fún wọn á tún lé, á tún pọ̀ ju eléyìí tá à ń fún àwọn oní hijab àti oní kìmáàrù. Ṣùgbọ́n mo tún dúró lórí ẹ̀ wípé Islam kò pọ́n ní dandan. Kì í ṣe wípé àwọn obìnrin tí wọn ò lò ó wípé wọn ò ní wà àlùjánnà rárá, ṣùgbọ́n ó dáa tí èèyàn bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn débẹ̀. Nípa ọ̀rọ̀ tí mo wá sọ nípa wípé ibi tí àṣìgbọ́ ti wà rí o, pé mi ì lè sọ nípa tẹlòmí o, èmi ò lè wà comfortable wípé ẹni tó bá lo niqab kó ṣe operation fún mi àbí kó defend mi. I am talking based on my Christian background. That is what will happen to a normal Christian or ẹlẹ́sìn míì tí ò mọ̀ túmọ̀ niqab. Ṣé ẹ mọ̀ wípé Christian míì tí ò bá bá mùsùlùmí rìn, tó bá rí àwọn tí wọ́n lo niqab lójú wọn wípé kí ni gbogbo àdánwò iná máa wọ, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀, á sì lè bá wọn wí. Ẹ̀sìn tí wọn ò ṣàlàyé ẹ̀ débẹ̀, ẹlẹ́sìn míì ò ṣàlàyé. Àwa tá a jẹ́ mùsùlùmí la mọ iyì àti àpọ́nlé tí Ọlọ́run ṣe fún niqab. So that is what I'm, ẹni tí ò bá mọ̀ túmọ̀ ẹ̀, tí ó bá rí oní niqab, ó lè máa rí jẹ́. Ẹ̀yin náà ẹ̀ máa wò, ṣé wọn kì í discriminate nígbà míì ní ọ́fíìsì, níbi iṣẹ́? Ẹ wo ọmọ tó lọ ṣe exam lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n embarrass tán ní kó sí ìjáàbù ẹ̀. Ẹni tó ṣe ò gbàgbọ́ yé ni, kò mọ nǹkan tí wọ́n ń pè ní kìmà, kò mọ ìtumọ̀ ẹ̀. Ẹlòmíì gan nínú comment section, tí mo bá wọ aṣọ, tí mo bá ṣe kí ní nínú ooru burúkú, ohun tó dàbóra, a lè rí wọn bá wí nítorí pé kò yé wọn débẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. So ọmọ mi tó bá ṣe lọ gba Islam, tó bá ń lò, tán bá force ẹ̀ lé lọ́rùn, I'm laying emphasis on the word forced, tó bá force ẹ̀ lé wípé o gbọ́dọ̀ máa lò, àbí ó délé ọkọ, kì í ṣe ìfẹ́, kì í ṣe nǹkan tó gbọ́ àgbọ́yé débẹ̀, kì í ṣe nǹkan tó wà convinced lé lórí, tó bá ti rí àwọn tán discriminate against ẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí obìnrin tó ṣí niqab lójú, ó lè ṣe kó má ó lè rí ara ẹ̀ bẹ́ẹ̀ ni pé lóòótọ́ àbínú ìgbèkùn lòún wà. Kéèyàn kan wá sọ fún mi pé mo wà nínú ìgbèkùn báyìí ní kìmáàrò àti ìjáàbù téèyàn ò dàbò mi lórí, tó jẹ́ fúnra mi ní ẹ̀sìn yé mi débẹ̀. That is what I'm talking about, pé ẹ má force ẹ̀ léèyàn lórí, ẹ má kàn ń pa fún obìnrin, ẹ jẹ́ kó gbọ́ àgbọ́yé ẹ̀sìn débẹ̀. Nípa wípé mo sọ wípé ẹlòmíì torí pé kò láṣọ, mo sì ń sọ̀rọ̀ nípa àníyàn. Mi ì sọ wípé gbogbo àwọn tó ń wọ niqab ò láṣọ. Ẹ àìmọye ẹlẹ́hà tán lè ra irú àwa ìpàjẹ tá a tún ra wá tà, you understand, tó jẹ́ wípé tá a bá ti mọ̀ wọ́n lẹ́ẹ̀kan, ìgbésí ayé wa ò tún rí bákan náà mọ́. Ohun tí mò ń sọ ni wípé intention ẹlòmíì kì í ṣe ìfẹ́ àtinúwá ẹ̀, kì í ṣe wípé ó ti gbọ́ ẹ̀sìn yé débẹ̀. Ah, mi ìkúkú ráṣọ wọ̀, jẹ́ kèmí náà ṣe bí ẹlẹ́hà. Ọjọ́ tó bá ti rówó, tó bá ti ráṣọ.
Tó lóun bá ti gẹ̀ á ṣí lójú. That's what I'm talking about. A ṣe bá ara wọn kan tó lọ ìlú òyìnbó, tó dẹ̀ ń ti bí tó ń lo ìjáàbù, tó ń dábòlẹ̀, tó ń dé ìlú òyìnbó, tó ń ṣí. A ti rí wípé ìjáàbù tó ń lò bí is not from sincere heart. It's because wípé agbègbè ibi tán wà, wọ́n fẹ́ káwọn èèyàn praise sí wọn. Nígbà tó wá dé ìlú òyìnbó, tán rí ṣòkòtò, tán rí wípé a lè ṣe fashionista, wọ́n ṣí lójú. Ẹjọ́, ṣerú intention yẹn ṣó pure? Ẹ wo, ẹ jẹ́ kí n fi Àǹtí Tọ́pẹ́ Àlàbí ṣàpẹẹrẹ. Nígbà tá a rí Àǹtí Tọ́pẹ́ Àlàbí tó bẹ̀rẹ̀ sí ní fix weave-on, tó bẹ̀rẹ̀ sí ní lo jewelries, tí wọ́n wọ ṣòkòtò tó ń jó, gbogbo wa ní, ah, ẹṣù ó bọ́ síta. Ó nítorí wípé òun ò rówó ṣoge lòun ò ṣe lórí earring, lòun ò ṣe lo aṣọ, lòun ò ṣe wọ ṣòkòtò nígbà yẹn. Ó ní kì í ṣe wípé Ọlọ́run sọ wípé kó o má lò ó ní ìsìn tó ti rówó ṣoge. Ó nígbà yẹn òun máa ń yáṣọ. Mi ìfibú Àǹtí Tọ́pẹ́ Àlàbí, mo fi ṣe example ni o. Àwọn kan intention jẹ́ sáà máa lò jáàbù wọn ní jẹ́ ń lo ní kọ́ọ̀bù, àwọn èèyàn ní wò pé eléyìí ló wọ̀ lánàá, eléyìí ló wọ̀ lẹ́ni. Ohun tí mo sọ nìyẹn. Mi ìtàbùkù wípé gbogbo ẹlẹ́hàá báyìí ni ò ráṣọ wọ̀, pé gbogbo ẹ má ṣì mí gbọ́, ẹ má dẹ̀ quote mi wrong. Mo dẹ̀ sì kéré nínú ẹ̀sìn Ìsìlámù. Tẹ́ ẹ bá fẹ́ correct mi bí mo ṣe sọ, ẹ má bù mí. Mẹ́wàá láka ibi tó sọ sí ó kù díẹ̀ káàtó, ibi tó sọ sí ó kù díẹ̀ káàtó. Jẹ́ mo lálébù tèmi, ohùn mi le naturally, ohùn Jẹ̀ṣà ni mo gbé wọnú Yorùbá tí mo fi máa ń sọ̀rọ̀. So aṣọ tèmi gan wọ̀, kìmárù tí mo wọ̀, mi lè tàbùkù ẹ̀, ká má jẹ́ sọ pé oníbù ẹ̀ kìíní. All I'm saying is intention, and it should not be forced on anybody. Ẹ jẹ́ kó mọ ìtumọ̀ nǹkan tó ń lò kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lò. Mẹ́wàá láka lórúkọ tèmi. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh.